Ẹ jẹ́ á máa kí wa wípé àtúkò dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé toko níbi gbogbo tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Bẹ́ẹ̀ ti mọ̀ pé tá a bá ti dé, àwọn òròyìn tó jẹ́ pé kò ṣeé má kà, òun náà ni à ń máa gbé wá fún yín. Àkàkà tán ìròyìn òun náà la tún ti gbé wá ní àárọ̀ òní yìí, gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa bí wọ́n ṣe ti gbé jáde, ká lè máa ṣe àgbéyẹ̀wò àwọn ìròyìn náà. Ẹ wo nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, ògbóǹtarìgì ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tó jẹ́ agbẹjọ́rò ìyún Dèjì Adéyanjú ló mà ti tètè pe àjọ EFCC ṣàkíyèsí kan wípé pẹ̀lú bí àwọn aráàlú ṣe ń pariwo tó, ìjọba ìpínlẹ̀ Bayelsa ni wọ́n máa sọ wípé àwọn ná owó tó tó ₦45 billion láti kọ́ sẹkítẹ́rìàtì. Adéyanjú sọ wípé pẹ̀lú gbogbo bí nǹkan ṣe le gógó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, irú ìpinnu eléyìí ló jẹ́ ìpinnu àìbìkítà àti ìná àpà eléyìí tí kò bá ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe le gógó tí ò bá mu lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú tí wọ́n ti ń kégbe orí ń ta ni. Bẹ́ẹ̀ sì rèé kí ìjọba ìpínlẹ̀ kan sì máa ná owó àpà pé àwọn ná owó tó tó ₦45 billion fún kíkọ́ sẹkítẹ́rìàtì. Adéyanjú ti wá pe àjọ EFCC wípé ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn ládẹ́ẹ̀dẹ́ o, kí wọ́n tètè gbé ìgbésẹ̀ láti ṣiṣẹ́ ìwádìí kí wọ́n gbé wọn yẹ̀ wò. Adéyanjú, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, agbẹjọ́rò, òun náà ló wí bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Wọ́n ti fi ọkàn àwọn ará ìpínlẹ̀ Edo, wọ́n ti fi ọkàn wọn balẹ̀ báyìí o, wípé ẹ má jẹ́ kéènìyàn kankan kí wọ́n kó yín papá mọ́ra o, tàbí kí ẹgbẹ́ òṣèlú kan kí wọ́n dẹ́rù bà yín. Wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn alálàáfíà, wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn alálàáfíà, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ nínú ètò ìdìbò. Bẹ́ẹ̀ gbàgbé wípé ọjọ́ Sátidé Àbámẹ́ta tí ń bọ̀ yìí, òun náà ni wọn yóò ṣe ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó. Ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pè ní Prairie Advocacy and Advancement Center in Africa, ẹni tó jẹ́ adarí àgbà nínú àjọ ọ̀hún náà tí orúkọ wọn ń jẹ́ Ezenwa Nwangu, òun náà ni wọ́n ti rọ gbogbo àwọn aráàlú àtàwọn olùdìbò bí ẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n ṣe kọ̀ jálẹ̀ láti tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà. Ó ti ní kí wọ́n fọkàn wọn balẹ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò gangan wọ́n ti fẹsẹ̀ wọn múlẹ̀, tí wọ́n sì ti ṣetán láti lè rí wípé ààbò tó dájú tó péye ó wà lórí gbogbo àwọn olùdìbò ní ìpínlẹ̀ ọ̀hún náà, tí ó sì ní sí wàhálà kankan bó ti ń wọ́n mọ́. Ẹ wò ó nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, nítorí wípé kò sí epo tí pé iléeṣẹ́ elépo dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún NNPC, wọ́n ń kó epo rọ̀bì láti orílẹ̀‐èdè tiwa yìí kó lọ sórílẹ̀‐èdè míì tí wọ́n ń tà á, tí wọ́n lọ fọ̀ ọ́, tí wọ́n á tún fi owó míì tí wọ́n á tún fi rà á wá. Ẹ̀ tún wá gbọ́, a tún ń fọ epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kàkà kí ọmọ ẹlẹ́ran wa kó tún padà wá máa jẹ ẹran, egungun báyìí là ń jẹ là ń pè ní bọ́gọ́, epo ń dùn mọ́ wa lẹ́nu. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ ní, iléeṣẹ́ elépo NNPC àti Dangote ti bẹ̀rẹ̀ sí ní tì wá sí ara wọn bí NNPC bí ó ṣe sọ wípé àwọn ra epo lọ́wọ́ Dangote ní ₦898 per litre. Ẹ wá gbọ́, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ Dangote ọ̀hún, ìyún Anthony Chiejina, òun náà ṣíṣọ lójú ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ Àìkú Sunday, ìyún àná òde òní yìí, níbi tí ó ti ń fèsì lórí ọ̀rọ̀ tí iléeṣẹ́ NNPCL tí wọ́n fi léde. Bá ò gbàgbé pé lọ́jọ́ Sátidé Àbámẹ́ta òun náà ni epo ọ̀hún náà ni ó bẹ̀rẹ̀ sí ní jáde láti iléeṣẹ́ Dangote káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Anthony tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wo, àwọn ò ta iye epo náà fún àwọn NNPC ní ₦898 síbẹ̀, wọ́n sì sọ iye tí wọ́n tà á. Lẹ́yìn ìgbà yìí tí àwọn akọ̀ròyìn tí wọ́n tún ṣe ìwádìí wípé NNPC, Dangote sọ wípé ẹ̀ ń parọ́ ni. NNPC sọ pé sẹ́ẹ̀ àwọn ò parọ́ o, iye tí wọ́n tà á fáwọn gangan òun náà ni àwọn ń sọ eléyìí o. Bẹ́ẹ̀ gbàgbé pé wọ́n rọ́wọ́ tó Sowore.
Nígbà tí yóò dé sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ní báyìí, Sowore ti ń sọ wípé báàgì ńlá òun ò rí báàgì ńlá òun gbé o. Bẹ́ẹ̀ sì rí òun ti ń fura kó má lọ jẹ́ pé àwọn ọlọ́pàá DSS, ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n gbé báàgì ńlá òun o. Bá ò gbàgbé bó ṣe tẹkọ̀ létí wọ orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí ìṣílọsíbọ̀ ìyún Nigeria Immigration ni wọ́n rọ́wọ́ tó Sowore, tí wọ́n sì kọ́kọ́ gba ìwé ìrìnnà rẹ̀, ṣùgbọ́n wọ́n dá ìwé ìrìnnà rẹ̀ padà, wọ́n sì dá a padà, wọ́n fún un ní àwọn báàgì rẹ̀. Báàgì kékeré ni ó ní òun gbà tí wọ́n sì gbé báàgì ńlá fún òun o. Ìyún ló di àwátì báyìí. Kábíyèsí ọba aládé ti ìlú kan ó ti máa sọ ọ̀rọ̀ tí yóò jẹ́ ìyanjú sí wàhálà tá à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o, lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà. Kábíyèsí Ẹ̀sẹ̀lú ti ìlú Ẹ̀sẹ̀lú tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àríwá Yewa ní ìpínlẹ̀ Ògùn, ọba Kábíyèsí Akíntúndé Akínyẹmí, òun náà ló ti pe ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà o wípé látàrí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó dagun tí yóò sì ṣẹnu rè báyìí, ìkan kan ṣo tó dàbí ìyanjú òun náà ni kí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà kó pàṣẹ kí wọ́n ṣí ẹnu bodè ilé wa tó wà ní apá tí Yorùbá náà ń bí báyìí, wípé ìgbà náà lóúnjẹ yóò fi pọ̀ lọ́pọ̀ yanturu lọ́pọ̀ kó ọ̀yẹ̀ kó, wípé bí nǹkan ṣe le gógó lórílẹ̀‐èdè yìí o, oúnjẹ tá a ní lórílẹ̀‐èdè yìí kò tó wá jẹ́. Bàbá tún wá fàǹfààní sílẹ̀ láti lè kó àwọn oúnjẹ wọlé láti àwọn orílẹ̀‐èdè tó kù, yóò jẹ́ kí gbogbo nǹkan kó rọrùn fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Kábíyèsí ọba Ẹ̀sẹ̀lù yìí òun náà ló ń rawọ́ bẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà pé èyí gangan o ni yóò jẹ́ ọ̀nà àbáyọ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wí bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ni o, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ̀ ní ẹ fẹ́ mọ̀ san tó ní ₦70,000. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ bá wa share rẹ̀ fáwọn ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan eléyìí tí à ń gbé wá sí ojú ìròyìn àti sétí ìgbọ̀nyín.